Sí màláíkà ni wọ́n àbí wọ́n yé ṣe màláíkà? Tábà sọ pé àwọn gbọ́ báyà wọn kan wí ni pé báyà wọ́n yé ṣe màláíkà ni Raqibu àti Àtídù. Wallahu ta'ala alam. Èyí tó yẹ sí pé ó hàn sí wa níbẹ̀ òun náà ni pé màláíkà ni Raqibu àti Àtídù. So èyí tí ìdàkejì tí wọ́n sọ ni wọ́n sí wa bẹ́ẹ̀. Ẹlẹ́ẹ̀kejì nípa pẹ̀lú pé ẹni tó bá rẹ̀ tí è ṣe ẹni tí ó dúró ní ìlànà tọ́tọ́ sí irú ẹni bẹ́ẹ̀, tó bá rẹ̀ àbí kankan bá bá, sáà lè máa tọrọ àdúrà fún, sáà lè máa tọrọ àdúrà fún àwọn àgbàjọ bá báyìí sàn lọ́ba bá, sáà lè máa tọrọ àlàáfíà fún, àbí kí ni wọn bá dá ṣe ní iṣẹ́. So òun náà ni wípé káwò nípa pé kéèyàn tọrọ àlàáfíà fún, ìtọrọ àlàáfíà fún pé tó bá lálàáfíà tán kí ìdára pápá kó wá ṣẹlẹ̀ sí léyìí tí ń ṣe tí ọ̀dà, àbí kí ni ìtumọ̀ rẹ̀. So nígbà púpọ̀ ní wípé bá a ṣe mọ̀ pé ní principal alùsùn náà tí èyí ṣàṣejù rárá táwọn sábà fún náà sì wà lórí ẹ̀, òun náà ní pèsè mọ̀ pé tí ẹ bá sí ẹni tí jásí pé ń dẹ́sẹ̀ náà ọba láàmú orílẹ̀ mọ́, wọ́n máa ń dunnú. So lẹ́yìn tó yẹ pé ìdùnnú wọn, wọ́n máa dunnú lẹ́gbẹ̀ẹ́ kan, bọ́jà jásí pé ìjẹ́ mùsùlùmí rẹ̀ tí wọ́n bá kú lórí Ìsìlámù tí wọ́n sì ṣàdúrà fún lẹ́gbẹ̀ẹ́ kan, wọ́n sì tún máa dunnú lẹ́gbẹ̀ẹ́ kejì. So ìyẹn náà ní bá ṣe pẹ̀lú pé àìsàn bá ṣe òun lọ́fà gẹ́gẹ́ bí àwọn tí ẹni wọ́n sọ pé báyà àìdá kéèyàn mẹ́nu dó kí èèyàn sọ àdúrà fún Ọlọ́run fún lálàáfíà ẹ́. So eléyìí wọ́n fẹ́ sẹpẹ́rẹ́ ju pé wá kéèyàn mú ìpè kalẹ̀ fún un lọ. So ìpè nì, so bẹ́ẹ̀ bá aládùúgbò lò pé bóyá kọ́lọ́mọ bá sọ́nà tara tó bá jásí kọ́lọ́mọ ọba wò tó bá ti mọ̀ pé yóò wúlò fẹ́ sí lẹ́yìn ìgbà tó bá lálàáfíà tán, yóò lọ́mọ ọba wò wọ́n sábà fún ní àlàáfíà. Òpé tẹ̀síìlù ìfọ́síwẹ́wẹ́ nù lẹ́yìn tó lọ́mọ bá sọ́nà tara sì ti nímọ̀ nípa pàápàá nǹkan yìí. So bọ́ bá sì wí bẹ́ẹ̀, so ìdákẹ́jì ni ọ̀ ní bùkátà sí mọ́ ọ̀ ẹ̀sẹ̀ máa sọ pé tọ̀ bẹ́ẹ̀ bá ní lálàáfíà wọ́n fún lálàáfíà mọ́. So òwúlẹ̀ nídìí ònídìí eléyìí. So èyí tí wọ́n wọ́ fẹ́ lò mẹ́ o ti pàṣẹ ní méjèèjì pé tọ́lọ́hún tó bá yá sí pé nìyí wọ́n dàbí gèfèrí náà ni tí ẹ kọ́kọ́ lálàáfíà sẹ̀kú mùsùlùmí lálàáfíà, mùsùlùmí lálàáfàní àti ìbẹ̀wò téèyàn bá ti gbé kò ní mú kankan dání níbi ìṣe àbẹ̀wò sí léyìí tó yẹ sí pé bẹ́ẹ̀ bá bẹ̀ wò ṣe mọ̀ wípé àkọ́kọ́ jẹ́ gèfèrí ẹ̀ ti fojú hàn pé gèfèrí ni kò sẹ́nìkan tí ó gbàtẹ́jẹ́ lára rẹ̀. Àlà fẹ́ ká gbọ́ àgbọ́yé kankan yé nígbà yìí téèyàn bá lọ lè borí bídíà wò pẹ̀lú kéèyàn lè bẹ gèfèrí wò. Ẹni fún àwọn afáìsì wọn mọ̀ sọ pé kéèyàn lè bẹ bídíà wò sàpàjẹ́ tó jókòó tàbí tó bídíà kò gbọdọ̀ wáyé fẹ́ni tó bá lójú tiẹ̀ sí. Bó ti bá já sí pé ẹni tó jẹ́ kèfèrí ni ìyẹn sì lè bẹ̀ wò, sẹ̀wọ̀n fẹ́ lómi yóò lè mú bẹ́ẹ̀ ni pé ah, irú ọ̀rọ̀ kọ́rọ̀ wọlé lẹ́yìn ni, irú bí kú wọlé lẹ́yìn ni, mùsùlùmí tó níwọ̀ lérí yẹn lẹ́ni ọmọ pé wọ̀ fún mọ́ kò yí ọ ni ọmọ tí ń jẹ́ manhaj. Tó ní pé púpọ̀ ọlọ́dọ̀ kèfèrí ni kò sí kankan tí ó bí fún ọ. Kèfèrí go nítorí ẹ̀rí rẹ̀ yìí pé bóyá òun wà lérí dáadáa tó ló ti mọ̀ yìí pé eré ibú lòun wá tó ti jó yéhun bẹ́ẹ̀ tẹ́lẹ̀ àbí táwọn yẹn sì ti mọ̀ mọ̀ òun kò sí nítorí ẹ̀ kókó change stand rẹ lọ́dọ̀ òun, lẹ́yìn wípé kóun kó bá ronú pé àdá tí ó ṣe kí ni yóò wọnú Islam. Gẹ́gẹ́ bó ti ṣẹlẹ̀ sí ọmọ kékeré tánàbí sọ̀rọ̀ sábà lè bẹ̀wò tó jẹ́ ọmọ Yahudi tánàbí sọ̀rọ̀ sábà sẹ́rí Islam sí tó bàbá rẹ̀ lẹ́nu kọ́ tẹ̀lé ànábì Muhammad sọ̀rọ̀ tó gba Islam tí nǹkan yóò bá yà ṣẹlẹ̀ sí gèfèrí lókun. Bọ̀ tí ó ń bídíà tó yá sí pé ó takú sí kó tó lè bọ́ ṣàìsàn sóhun náà àti pé yóò ṣe láti sẹ́rí kó gbà tí ṣàìsàn wọ́n lè ní ẹ̀mí ni tó bá tẹ̀ tó rí àwọn èèyàn pẹ̀lú ẹ̀ wọn ò ní fẹ́ ṣe kíni, wọn ò ní fẹ́ gbà kọ́kọ́ sẹ́rí. Sòrú ẹni bẹ́ẹ̀ tó ń jó bídíà ní tó bá lọ sọ́dọ̀ rẹ̀ sẹ́kó owó tó fẹ́ máa rí rẹ̀ kó ń wà lẹ́yìn dáadáa, àwọn èèyàn tí wọ́n tún rí ọ tó tún lọ́dọ̀ rẹ̀ náà bóyá tó ń ṣe kíni, bóyá ó sì gbádùn ni o, bóyá kìí ṣe tó wà lórí aburú lóhun lọ́ fà tó yẹ pé séwù lágbájá fi lọ lè ṣe kíni kò lọ sàbẹ̀wò sí tóun náà sì tún máa ní kọ́lẹ́jì kóun wà lẹ́yìn dáadáa. So tó bá rí bẹ́ẹ̀ làwọn sábà fún mi mọ́ wulẹ̀ lọ máa ń lọ sí ọ̀rọ̀ rẹ̀ mọ́tò lè kún lápá lérí dáàbò tó wà lérí ẹ̀ mọ́ mọ́jà yòówù lẹ̀ tó gbàtàn jẹ́ lára rẹ̀ mọ́ kó bẹ́yẹ́ ni dáadáa ni. So bọ́ bá sì wá lọ ni ìbá wa ń bẹ̀ ń bẹ̀rẹ̀ ọba wọ Ọlọ́run ọba láàfíà tó wí ọba wa wà lé tó bá ní tọ́ Ọlọ́run o tó bá lálàáfíà tán tó yẹ sí lálàáfíà yóò wúlò fẹ́ sí Ọlọ́run bá ń fún lálàáfíà bó bá ti wí bẹ́ẹ̀ ó ti parí. Sọ pé wò wulẹ̀ ò nílé ní kankan wípé bóyá òpè tó sẹ́rù léèrè àbí kíní kankan nu Ọlọ́run ọba tí ó bá lálàáfíà tán tí ó sì wúlò fẹ́ sí bá ń fún lálàáfíà ọ̀rọ̀ parí àbùsẹ̀bùsẹ̀. So eléyìí ni kí o gbára mọ̀lẹ́bí ojú kan náà ni káyọ̀ mọ̀ yẹ̀kún ó fẹ́ lórí ju kíni tó jọmọ́ èpè lọ. Torí pé ńgbà tí ọba jásíkọ́ lálàáfíà tán bọ́lọ̀ ọba subhanahu wa ta'ala fẹ́ fọ́nà mọ́ tó bá fẹ́ tọ́ sọ́nà sẹ̀fọ́nà ọba kò lè ṣe nígbà tí wọ́n bá ti wá rú èpè lú sẹ́mọ̀ kíní inú tó fẹ́ lé díẹ̀ sí i àbí bẹ́ẹ̀ kọ́.
Ọ̀nà ni kọ́lọ́ba subhanahu wa ta'ala bá ti mọ̀ pé tọ́ yọ̀rọ̀ láàfíà tí yóò wúlò fẹ́ sí ọlọ́ba ṣàánú ẹ̀ yọ̀rọ̀ láàfíà ọba parí. So wallahu ta'ala alam.
أتزعمون يا أهل السنة أن الحق عندكم وحدكم؟ نقول نعم ولا خطابة.